Bó bá ṣe jẹ́.
Èyí ni bíjọba ṣe rí 100 nínú àwọn akẹ́kọ̀ọ́ ìpínlẹ̀ Niger gbà padà lọ́wọ́ àwọn ajínigbé. 100 lára àwọn akẹ́kọ̀ọ́ táwọn ajínigbé jí gbé lọ́jọ́ Etí Fúrádìe, ọjọ́ 21 oṣù kọkànlá ọdún yìí níjọba àpapọ̀ ti rí gbà padà lópin ọ̀sẹ̀ tó kọjá yìí. Àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ ọ̀hún tí wọ́n jẹ́ ti iléèwé St Mary ní Papiri tó wà níjọba ìbílẹ̀ Agwara nípínlẹ̀ Niger làwọn tí wọ́n gbà padà ọ̀hún. Bínú àwọn èèyàn ti dùn sí ìyọlọ́fín àwọn 100 akẹ́kọ̀ọ́ yìí tó, wọn ò ṣàì máa rántí pé tíṣà 12, 247, 253 àwọn akẹ́kọ̀ọ́ ló sì há sọ́dọ̀ àwọn àtìláàwí. Láti yọ àwọn 245, 265 èèyàn wọ̀nyí kúrò lọ́fìn ìjínigbé, níṣẹ́ níjọba àpapọ̀ sán ṣòkòtò wọn gírí. Bẹ́ẹ̀ ni wọ́n kéde òfin kónílégbélé ọjọ́ kan. Àwọn ọkọ̀ òfurufú àtẹ̀rọ ìgbàlódé làwọn ológun dà síta tí wọ́n fi ń wo gbogbo àgbègbè látinú òfurufú kí wọ́n lè mọ ọ̀gangan ibi táwọn aráabí wà láàrin ìpínlẹ̀ Niger sí Kebbi àti Kwara. Lẹ́yìn gbogbo akitiyan àwọn ológun yìí ni wọ́n rí 100 nínú àwọn akẹ́kọ̀ọ́ náà gbà padà gẹ́gẹ́ bá a ṣe gbọ́. Ká má gbàgbé pé ní nǹkan bíi aago 2 òru ọjọ́ 21 oṣù kọkànlá ọdún yìí làwọn jàǹdùkú ya wọ ilégbèé àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí. Odidi wákàtí 3 wọ́n lò ńbẹ̀ tí wọ́n fi palẹ̀ 345, 315 àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ mọ́. Àwọn agbófinró pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn ọdẹ ìbílẹ̀ fọ́ gbogbo inú igbó tó wà nítòsí àtèyí tó jìnnà sí agbègbè ilé ẹ̀kọ́ ọ̀hún. Láàrin wákàtí 24 lẹ́yìn ìṣẹ̀lẹ̀ búburú yìí, orí kó 50 nínú àwọn akẹ́kọ̀ọ́ náà yọ. Wọ́n yọ́ pọ́rọ́ máwọn ajínigbé yìí lọ́wọ́, wọ́n sì sáré tètè padà sílé kóówá wọn. Ìṣẹ̀lẹ̀ yìí ló fà á tí Ààrẹ Bọ́lá Tinubu fi pa ìrìnàjò pàtàkì kan tó fẹ́ẹ́ lọ tì, tóun náà sì dúró láti ṣàmójútó ọ̀nà láti gba àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí lọ́wọ́ àwọn jàǹdùkú. Bákan náà níjọba pàṣẹ pé kí wọ́n ti gbogbo àwọn ilé ẹ̀kọ́ ìpínlẹ̀ Niger pa dọjọ́ mi-ín ọjọ́ọ̀rẹ́ tíjọba yóò fi ṣíṣí wọn sí tó aráàlú létí.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.